Lẹ́yìn tí awuyewuye ńlá jáde lórí ọ̀rọ̀ tí gbajúgbajà olóṣèlú nni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Ọ̀gbẹ́ni Peter Obi, lásìkò tí lẹ́yìn tí ọ̀rọ̀ tó fi kí kábíyèsí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Rasheed Adéwọ̀lú Àkànmú Ládọjà Àrùsà àkọ́kọ́, lásìkò tí ọ̀rọ̀ tó sọ tó fi kí kábíyèsí lọ́jọ́ ayẹyẹ ìwúyè tó sì ń jà rìnrìn tó di ariwo ńlá. Níṣẹ́ ni ọ̀pọ̀ èèyàn ló ti ń wò wípé ìhà wo ni Ọba Ládọjà yóò kọ sí ọ̀rọ̀ tí Peter Obi sọ tó di ariwo ńlá lórílẹ̀‐èdè Nàìjíríà náà. Ṣùgbọ́n tí ẹnìkan tó súnmọ́ kábíyèsí dáadáa, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Pius Abiọ̀jẹ̀, tí bàbá náà tó ti ṣàlàyé ní tí Ọba Ládọjà tí ó bá sọ nípa ọ̀rọ̀ tí Peter Obi sọ àti nǹkan tí ìhà tí kábíyèsí tó kọ sí ọ̀rọ̀ náà. Ẹ rántí pé lọ́jọ́ 26 oṣù kẹsàn-án tó kọjá yìí, ìyẹn the 26th of September 2025, ìní Ọba Ládọjà ló ṣayẹyẹ ìwúyè ní ìlú Ìbàdàn, níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà, látòrí olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ti wà ní ìjókòó, tó sì jẹ́ pé ní ọjọ́ ayẹyẹ náà ìní Peter Obi tí kò lè lọ síbi ayẹyẹ ìwúyè ọ̀hún ni ló máa lọ kọ ọ̀rọ̀ sí orí ẹ̀rọ ayélujára rẹ̀ láti kí Ọba Ládọjà kú oríire. Ṣùgbọ́n tó jẹ́ pé "bọ̀dá mi", ìyẹn "my dear brother", ìní Peter Obi kọ láti kí Ọba Ládọjà. Ọ̀rọ̀ yìí ló máa bí àwọn ọmọ Yorùbá nínú, pàápàá ẹni tó jẹ́ agbẹnusọ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò Ìlérí Ọláyínká àtàwọn míì tí wọ́n fi ń sọ pé báwo ni Òbí yóò ṣe máa pé odidi ọba ńlá ńlẹ̀ Yorùbá ní bọ̀dọ̀ òun, pé bàbá òun ni. Wọ́n ní yàtọ̀ sí pé odidi ọba ìlú ní Ọba Ládọjà, wọn ló tó Peter Obi bí lọ́mọ, nítorí ọmọ ọdún 81, 81 years ní kábíyèsí. Peter Obi ṣẹ̀ṣẹ̀ pé ọdún 64, 64 years ni. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá tó fi di pé Peter Obi padà lọ tún sọ̀rọ̀ padà pé kì í ṣe pòun fẹ́ rí Ọba Ládọjà fín, àti pé bóun ṣe máa ń kí àwọn tó bá súnmọ́ òun nìyẹn. Kódà ó ní ọba ìlú Onitsha ní ìpínlẹ̀ Anambra tóun ti wá, ìyún Igwe Achebe, Alfred Achebe, ó ní bọ̀dọ̀ òun lòun máa ń pè. Ṣùgbọ́n táwọn ọmọ Yorùbá lọ wú ọ̀rọ̀ tó fi kí Igwe Alfred Achebe jáde, tó sì jẹ́ pé bàbá òun ló pe bàbá náà nínú ọ̀rọ̀ náà. Ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń wò pé kí ni Ọba Ládọjà, kí ni yóò, ìyàwó ni yóò kọ sọ̀rọ̀ tí Peter Obi sọ yìí tó dáriwo, àti pé kí ni yóò sọ sí i. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó sọ lórí ẹ̀rọ ayélujára TikTok, Ọ̀jọ̀gbọ́n Pius Abiọ̀jẹ̀ tó súnmọ́ Ọba Ládọjà jẹ́ kó di mọ̀ pé òun ti pe kábíyèsí lórí fóònù láti béèrè èrò ẹ̀ lórí nǹkan tí Peter Obi sọ nípa ẹ̀, tó sì ní ṣe ni kábíyèsí ní ọ̀rẹ́ ọ̀bọ̀dọ̀ òun àti ìlò ń jẹ́ fún Peter Obi, àti pàbúrò ló jẹ́ sóhun, tóun kò sì ka ọ̀rọ̀ náà kún, tóun ò bínú, nítorí pé bí èèyàn bá sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní kò sí àbùkù kankan bẹ́ẹ̀ àti láìfi. Tó sì jẹ́ pé látìgbà tí Ọ̀jọ̀gbọ́n Pius Abiọ̀jẹ̀ tó ti sọ ọ̀rọ̀ yìí, inú àwọn ọmọlẹ́yìn Peter Obi tó ti ń dùn, tó sì ń fi àwọn tó ń bú tó fi ń ṣẹlẹ́yà pé gbàràn mí dẹrù ni wọ́n, nítorí pé Ọba Ládọjà tọ́rọ̀ kàn ó ti sọ pé kò sí ní tó dùn, kò sí ní tó bí òun nínú ọ̀rọ̀ tí Peter Obi tó sọ.